TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kújú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run pé àtúrí ọjọ́ òní tí ń ṣe ọjọ́ Ẹtì láyọ̀ àti àlàáfíà. Jímọ̀ olóyin ní ọjọ́ òní á jẹ́ fún gbogbo aláṣẹ ọba mi aláwòrábí, àní fi eléyìí ṣe àṣemọ́ lágbára Ọlọ́run bá mi òkè. Ó dá wa káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́ẹ̀kan sí níbí láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àtúntò kó àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ojú ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ sí èmi náà kọ́. Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kí n papá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ṣe wà ẹni ọlọ́fà láti ń gbọ́ mọ́ta.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ níbikíbi tẹ́ bá láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ Aláyọ̀ tó ń dé sétí gbọ́yìn láàárọ̀ ilé ní ti ṣe ọjọ́ Ẹtì Friday ní ọdún 2025. Bí ẹ ti mọ̀, orúkọ tèmi ò tí yí padà, Yusuf Azizat náà ni mo sì jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò náà lẹ́ẹ̀kan sí i, ẹ máa bá a kálọ.
Bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Abala mẹ́ta la dé ẹ̀rọ ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti ṣe fẹ́ mú wọn wá sí etí ìgbọ̀nyín. Tá a bá kúrò lábala yẹn, á tẹ̀síwájú lọ sí abala láti orí pápá BGI TV. Níbẹ̀ láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá. Tá a bá kúrò lórí pápá, á ṣe bẹ́ẹ̀ á bọ̀ sí ojú agbami ètò níbi tá a ti máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn tá a ti mú kókó orí wọn wá fún yín ṣáájú àti àwọn ìròyìn mìíràn tí a máa mú wá sí etí ìgbọ̀nyín. Àyè ṣí sílẹ̀ fún ẹ̀yin náà láti bá wa dá sí fún ti àárọ̀ òní nípa ti àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́ lò ṣáájú lórí ètò yìí. Tó bá dé àsìkò yẹn, a máa láǹfààní láti máa fi tó yín létí. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní tí mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ó fẹ́ da ìyànpọ̀nyánrin sílẹ̀ láàárín àwọn gómìnà àti ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí ló fẹ́ fà wàhálà láàárín wọn? Ìgbésẹ̀ wo ni àwọn gómìnà faramọ́? Ìgbésẹ̀ wo ni wọ́n tako? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìròyìn tí apá tèmi kọ́kọ́ kàn lápá ọ̀dọ̀ tèmi báyìí ló sọ báyìí pé ìròyìn ọ̀hún náà kọ sísọ ó gbẹnu tán. Wọ́n ní pé ọlọ́pàá ti gbé arákùnrin kan tí wọ́n fi ẹ̀sùn pé ó jí ẹlẹ́dẹ̀ gbé, ó fi ẹ̀sùn náà kàn. Kí ló sún arákùnrin débi pé ó lọ jí ẹlẹ́dẹ̀ tó bá ṣe gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú lásìkò táwa yìí? Gbogbo ẹ̀ lẹ́nàfà láti gbọ́ láàárọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́.
Ó dáa, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo owó tó wà nínú ètò ìṣúná ti ọdún 2025 yìí tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ṣiṣẹ́ lórí tí wọ́n fi ń pa àwọn èèyàn lọ́lọ́kọ̀ òjọ̀kan pé kẹ́ wá wí ti ẹnu yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ó mà ti sọ di mímọ̀ pé ẹ wò ó, owó yẹn àbẹ́ ṣe ná, ẹ máa sọ fún wa tó bá máa fi di àwọn àsìkò kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo ni wọ́n fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí? Ìgbà wo ni wọ́n mú ọ̀rọ̀ yìí jáde? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ wá gbọ́ o, àwọn kan ló ti sọ pé a ó ṣe ẹ̀rọ amúnáwá láti ibi òòrùn tí a mọ̀ sí sólà sí àwọn ilé ẹ̀kọ́ gíga. Àwọn wo ló sọ eléyìí? Ìgbà wo ló sọ? Níbo ni wọ́n ti sọ? Gbogbo ẹ̀ lẹ́nu àǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Bákan náà, ẹ wá gbọ́ eléyìí o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá wọ́n mà ti tako ìgbésẹ̀ àwọn ọmọ Yorùbá wípé àwọn kan fẹ́ gba Yorùbá Nation. Wọ́n ti wá sọ di mímọ̀ pé pẹ̀lú Ohanaeze Ndigbo, nǹkan tá a fẹ́ ni restructuring lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé tí wọ́n ṣe ń pariwo restructuring yìí? Kí ló dé tí wọ́n ṣe lọ bá àwọn Ohanaeze Ndigbo? Ta ni wọ́n fi ọ̀rọ̀ yìí rán? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn ọmọ ológun ti gba ẹ̀mí àwọn èèyàn tó tó 18 là látàrí ìṣẹ̀lẹ̀ jíjínigbé tó ṣẹlẹ̀. Wọ́n sì ti mú 10 láàrin àwọn ajínigbé ọ̀hún náà. Níbo ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀? Ta ló mú ìròyìn náà? Ta ló mú ọ̀rọ̀ yìí náà síta? Gbogbo ẹ̀ náà lẹ́nu àǹfààní láti gbọ́ láàárọ̀ tèmi.
Ó ti bẹ́ sílẹ̀ o, ìjà ńlá bẹ́ sílẹ̀ ní ilẹ̀ Yorùbá ló bá mú kí gómìnà kan ní ilẹ̀ Yorùbá dá sí ọ̀rọ̀ náà, ló bá fi àwọn èèyàn kan bí ẹ̀ṣọ́ ààbò fi ránṣẹ́ sí àwọn àgbègbè yìí tí ó jẹ́ àgbègbè kan ní ilẹ̀ Yorùbá tí àwọn èèyàn bẹ̀ tí wọ́n ti ń lọ́wọ́ sí làásìgbò. Ǹlẹ́ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìtọ́wọ́ tèmi tún bá lápá ọ̀dọ̀ tèmi tún lọ báyìí wípé owó epo rọ̀bì ni yóò sọ iye tí a ó ta epo pẹtiróòlù. Ta ló sọ bẹ́ẹ̀? Kí ni wọ́n rò débi nǹkan tí wọ́n sọ yìí? Gbogbo ẹ̀ náà lẹ́nu àǹfààní láti gbọ́ láàárọ̀ tèmi.
Ẹ wò ó, kọ́lọ́run ṣàánú wa ni. Ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ eléyìí kò dùn mọ́ mi nínú látàrí bí wọ́n ṣe ní ọkọ̀ kan ó dẹ̀ lọ yà pa àwọn mọ̀lẹ́bí èèyàn mẹ́fà nínú mọ̀lẹ́bí kan ní ọkọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ló ṣekú pa. Ibo leléyìí gan ti ṣẹlẹ̀? Àwọn èèyàn wo ni wọ́n ṣẹ̀rí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí? Báwo ni wọ́n ṣe sọ sí? Ṣé wọ́n rí èèyàn kan dóòlà láàrin àwọn mọ̀lẹ́bí yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìpínlẹ̀ Ògùn láti ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Agro Ranger láti jẹ́ kí oúnjẹ kó pọ̀ lórílẹ̀‐èdè. Ta ló mélèé wá síta? Bá a sí pé àwọn wo gan ni wọ́n sọ̀rọ̀ yìí, kí ni wọ́n sọ débẹ̀ tí wọ́n ṣe ní pé wọ́n á fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agro láti jẹ́ kí oúnjẹ kó pọ̀ lórílẹ̀‐èdè? Gbogbo ẹ̀ náà lè láǹfààní láti gbọ́ láàárọ̀ tèmi.
Ó dáa, bákan náà wọ́n ti sọ ọ́ di mímọ̀ láti ẹnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn kankan wà tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ojú ọ̀nà kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Láìpẹ́ láìjìnà á ṣe bẹ́ẹ̀ á yanjú gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ ojú ọ̀nà yìí. Àwọn ìpínlẹ̀ wo, ojú ọ̀nà wo gan lọ̀rọ̀ yìí kàn tó mú kí ìjọba àpapọ̀ sọ̀rọ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Ìtàpá tèmi tún kàn tún lọ báyìí wípé ìjọba àpapọ̀ ti tún ìlérí rẹ̀ ṣe láti fọwọ́sowọ́pọ̀ àti láti ṣe ìdàgbàsókè fún àwọn oògùn tí wọ́n lè fi dẹ́kun àìsàn Lassa fever tó ń káàkiri ní inú ìlú báyìí.
Ìyẹn lágbára, kọ́lọ́run ṣàfihàn ṣe ni. Ó dá àwọn ìròyìn wọ̀nyí àti àwọn mìíràn láti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tí ní kẹ́ fìdílé kan tàbí kẹ́ wá nǹkan fìdílé ká wá máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn àárọ̀ òní kò ṣeé má gbọ́ ní o, torí a máa túṣu désàlẹ̀ kòkò àwọn ibìkan tó yẹ kí a túṣu dé. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo lẹ́kùnrẹ́rẹ́. Kó tó wá dìgbà náà, ẹ jẹ́ ká lọ sí orí pápá ká lọ ṣeré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Tá a bá wá dé, ká wá tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tá a máa sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti ṣe máa mú wá lọ́lọ́kọ̀ òjọ̀kan sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Àfẹ́sọ di mímọ̀ fún yín pé ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá bí a ti ṣe máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ Home Based Eagles gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ayẹyẹ ìyíkoto náà ní ìjẹta ní orílẹ̀-èdè Kenya. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ báyìí nípẹ́ nìkan tó Ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Dosu Joseph, ó ti sọ di mímọ̀ pé ṣe rí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Home Eagles ni wọn yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò perégedé sí ìpele tí ó kàn nínú ìsọ̀rí tí wọ́n kó wọn sí níbi ìdíje 2024 African Nations Championship, èyí tí ó jẹ́ CHAN. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ má gbàgbé nípa orílẹ̀-èdè Nàìjíríà àti Senegal, Sudan àti DR Congo ni wọ́n ti kó sínú ìsọ̀rí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìdíje náà, èyí tí yóò máa gbìyànjá ní oṣù tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹni tó ti gba àmì ẹ̀yẹ gold fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Joseph Dosu, òun ló ti sọ di mímọ̀ pé òun nígbàgbọ́ o ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Hope Eagles wa, wọn yóò ṣe kí ni, wọn yóò yanyan nínú ìsọ̀rí kẹrin, ìyẹn Group D, èyí tí wọ́n kó wọn sí. Òun ní òun rí wípé àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí wọn kò ní ìbẹ̀rù lọ́kàn, wọ́n ní nǹkan tí wọ́n lè fi ṣe àṣeyọrí tí wọ́n bá ń kojú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yìí ní ọlọ́lọ́kọ̀ òjọ̀kan nínú ìsọ̀rí tí wọ́n wà. Ó ní kò ní ṣe pẹ̀lú pé ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kó wa tì yẹn pẹ̀lú ìyẹn Senegal, wọ́n ti gbarúfẹ́ ìdíje náà rí, kódà ọwọ́ wọn ló wà lásìkò yìí, ṣùgbọ́n ìyẹn ò ní ṣe, òun gbàgbọ́ ní pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Home Eagles, wọn yóò ṣe kíni, wọn yóò yànyàn nínú ìsọ̀rí tí wọ́n kó wọn sí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àbẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, kí n sọ di mímọ̀ fún yín ní pé èèyàn kan máa rèé, ó mà ti tako ọ̀rọ̀ kan èyí tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal, ìyẹn Cristiano Ronaldo, èyí tó sọ láìpẹ́ yìí tí Neymar Junior sì ṣe àtìlẹ́yìn fún wípé ẹ wò ó, ìdíje orílẹ̀-èdè Saudi Arabia ó dájú ìdíje orílẹ̀-èdè France Ligue 1 lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fa ọ̀rọ̀ náà láàrin àwọn méjèèjì. Ta ló sọ eléyìí? Ibrahimovic, ẹni tí ń ṣe adarí eré ìdárayá nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, òun ló fi ọ̀rọ̀ yìí léde wípé ẹ wò ọ̀rọ̀ yìí, mi ò ní àsìkò àti máa bá àwọn èèyàn kan fomi jomi tó rọrọ̀ tó lọ́rọ̀ náà, ó kò tọ́ ká máa gbé yẹ̀wò síra wọn torí oríṣiríṣi ni àwọn nǹkan tó dì mọ́ ọ̀rọ̀ yìí. Ibrahimovic òun ni ó sọ eléyìí di mọ́ pé òun ní fi àkókò òun ṣòfò láti máa fún Cristiano Ronaldo ní èsì nípa ti bí ó ṣe ń ṣe àgbéyẹ̀wò ìdíje líìgì orílẹ̀-èdè France àti ìdíje orílẹ̀-èdè Saudi Arabia. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ lóòótọ́ àti lódodo, Cristiano Ronaldo ó ti ṣe bẹ́ẹ̀, ó ti gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Portugal, England, Spain, Italy, kódà ó wà lórílẹ̀-èdè Saudi Arabia báyìí. Gẹ́gẹ́ bí Ibrahimovic ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ ká fi wéra wọn torí wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi yàtọ̀ sí bí wọ́n ṣe máa ń gbá bọ́ọ̀lù tiwọn àti ìdíje líìgì wọn ní orílẹ̀-èdè àgbáńláyé. Ẹ má gbàgbé o ní pé Ibrahimovic yìí òun ló gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG nígbà kan fún ọdún 4 ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì gbá oríṣiríṣi góòlù wọlé. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí Cristiano Ronaldo sọ nípa ṣíṣe àgbéyẹ̀wò ìdíje líìgì orílẹ̀ Saudi Arabia àti orílẹ̀-èdè France, ó ní ẹ wò ó, mi ò ní fi àkókò mi ṣòfò láti máa sọ̀rọ̀ nípa irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Mo ṣe wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní o lórílẹ̀-èdè Saudi Arabia. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí? Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé nǹkan tó bá dé lásìkò yìí, àwọn fẹ́ gbé Mohamed Salah láti wá rọ́pò Neymar Junior tó bá ṣeé ṣe kí Neymar Junior kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, àbí tí ò bá rí nǹkan tó nítumọ̀ ṣe fún àwọn mọ́, àwọn lè fi Mohamed Salah láti fi rọ́pò agbábọ́ọ̀lù yìí, ìyẹn Neymar Junior. Ẹ má gbàgbé ní pé ìparí sáà yìí ni àdéhùn Neymar Junior yóò máa tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Al Hilal ni wọ́n ti wá kọjú sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Mohamed Salah, ní pé ẹ wò ó, tí agbábọ́ọ̀lù yìí bá lè gbà láti darapọ̀ mọ́ wa, owó rọ̀gbùrọ̀gbù ni agbábọ́ọ̀lù yìí yóò máa gbà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé o ní pé Mohamed Salah náà òun ni kò tí tọwọ́ bọ ìwé àdéhùn tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní sáà tí a wà yìí. Bẹ́ẹ̀ ni ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ti kọ́kọ́ kọ owó rọ̀gbùrọ̀gbù tó yẹ kí wọ́n.
Gbà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal láti orílẹ̀-èdè Saudi Arabia ní pé àwọn ò tí ì ṣetán láti ta Mohamed Salah. Bọ́rọ̀ yẹn bá ṣe ń lọ sí, èmi náà máa fi máa tó yín létí lápò ọ̀dọ̀ tèmi gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí ọmọ tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń ṣáná lásìkò yìí, Rafinha, òun ni ó ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo fẹ́ jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nǹkan kí wọ́n pàdé ara wọn ní ìpele àṣekágbá. Ikọ̀ agbábọ́ọ̀lù wo ni Rafinha ló mẹ́nubà wípé òun fẹ́ jẹ́ kí wọ́n kojú ara wọn níbi ìdíje UEFA Champions League? Tí a bá sọ̀rọ̀ nípa final, ìpele àṣekágbá, Rafinha ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni òun fẹ́ kí wọ́n pàdé ní ìpele àṣekágbá final ti ìdíje UEFA Champions League. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n wà ní ipò kejì lórí tábìlì ìdíje UEFA Champions League, tí wọ́n sì ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ẹ̀yìn. Gẹ́gẹ́ bí Rafinha ti ṣe wá sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona yóò máa gbá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láti gbìnàyà ìdíje UEFA Champions League padà, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má ti sọ wípé àwa ò lè ṣe nǹkan tó nítumọ̀ nínú ìdíje UEFA Champions League. Ohun tèmi fẹ́ lásìkò yìí òun ni wípé èmi àti àwọn akẹgbẹ́ mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó máa wùn wá ká lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ìpele àṣekágbá. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé Rafinha yìí òun ló ti ń ṣáná wọlé nọ́mọ̀nọ́mọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. 19 goals, góòlù 19 ló ti gbá wọlé, tó sì ti ṣe ìrànlọ́wọ́ góòlù 11 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 27 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní sáà tí a wà yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lóníwẹ́rẹ́ dìwẹ́rẹ́, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal? Ẹ wá gbọ́ o, Mikel Arteta ni ó ti kọ́kọ́ sọ di mímọ̀ wípé ẹ wò ó, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, ẹ wọ́n lè pè wá ní title contender. Àwa náà a lè ṣe bẹ́ẹ̀, a lè pera wa ní pé àwa náà fẹ́ ṣe kí ni, a fẹ́ gba ìdíje ife ẹ̀yẹ English Premier League, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àárọ̀ òní, èyí tí a gbọ́ láti ẹnu Mikel Arteta. Ǹjẹ́ jẹ́ wá mọ̀ wípé Mikel Arteta yìí ló tún wá mú ẹnu bà nǹkan kan wípé ẹ wò ó, pẹ̀lú ìfarapa tó dé bá Bukayo Saka àti Gabriel Jesus, àwọn agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wa, àánú méjì tá a lè sọ lásìkò yìí ojú wípé a nílò atamátàsé iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Mikel Arteta ló sọ di mímọ̀ pé ẹ wò ó, tá a bá lè rí agbábọ́ọ̀lù ọwọ́ iwájú kan gbé wọlé, á fi ṣe ìrónilágbára fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ọwọ́ iwájú. Gẹ́gẹ́ bí Mikel Arteta ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, ajáwé olúborí nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur pẹ̀lú àmì ayò 2-1, ṣùgbọ́n kò tán síbẹ̀ o, ó tún ní àwọn ibì kan tó ṣe kí ni tí a kò sí, tí a dẹ̀ ń gbìyànjú láti rí pé a mú àtúnṣe dé ibà dé àwọn apá ibẹ̀ yẹn, wípé a fẹ́ ra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú, striker, a nídìí rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Mikel Arteta òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ lọ ṣẹ̀rí rẹ̀ tẹ́ bá láǹfààní láti mójú bá ìròyìn yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tó ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti gbà pé agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Trent Alexander-Arnold, òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ti ṣe kí ni, wọ́n ti gba ìtọ́ ara wọn dámì. Ó wá kù sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wípé bóyá sáà yìí, nínú oṣù yìí àbí ìparí sáà ni wọn yóò ṣe kí ni, ni wọn yóò máa gbé agbábọ́ọ̀lù náà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Gẹ́gẹ́ bí ó ti ṣe wà nílẹ̀ lásìkò yìí, wọ́n ní ìpinnu yìí ló wà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lórí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Alexander Arnold, ní pé bí ọjọ́ iwájú rẹ̀ kò ṣe tí ṣe kíni tí kò ṣe tí.
Ṣe bí ẹni da lọ́jọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n fi gbìyànjú wípé níbi tọ́rọ̀ déjò yìí, Arnold ó ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lórílẹ̀‐èdè Spain. Ẹ̀ má gbàgbé òun Van Dijk, Mohamed Salah ní àdéhùn wọn yóò máa tẹnubọ ipò ní ìparí sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wo gbogbo ẹ̀ tó bá ṣe ń lọ, a máa fi tó yín létí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ báyìí ni a ṣe máa fi igi gún ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní ká tó tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn kan èyí tí a máa fún yín gẹ́gẹ́ bí a ti kó wá láàárọ̀ òní. Ẹ wò ó, àwọn gómìnà gómìnà tí wọ́n wọ̀ yájà pẹ̀lú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ kan tí kò ṣe ọ̀rọ̀. Kí ló fa ọ̀rọ̀ gangan? Wọ́n ti gba ìgbésẹ̀ kan, wọ́n tako ìgbésẹ̀ mìíràn. Ìgbésẹ̀ wo ni wọ́n tako? Ìgbésẹ̀ wo ni wọ́n ń gbà? Gbogbo ẹ̀ lẹ́yìn láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tún sọ di mímọ̀ fún yín wípé nítorí ẹlẹ́dẹ̀, torí Ọlọ́run, nítorí ẹlẹ́dẹ̀ ni wọ́n ṣe lọ fi ọwọ́ òfin gbé ẹnìkan. Ẹ má gbàgbé o ní pé arákùnrin kan Olówó Òkèrè, Ṣẹ́gun Olówó Òkèrè, torí adìyẹ ni wọ́n ṣe dá ẹ̀wọ̀n ikú, ni wọ́n ṣe dájọ́ ikú fún. Ó tún fẹ́ máa rúgbó bọ̀ ó, torí ẹlẹ́dẹ̀ píìgì ni wọ́n tún ṣe lọ fi ọwọ́ òfin gbé arákùnrin kan. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Màá yànnàná ẹ̀ fún yín ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ìjà kan ti bẹ́ sílẹ̀ o ní ilẹ̀ Yorùbá ló wá mú kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n wípé kẹ́ ẹ tó tú ìlú mọ́ mi lórí, mo gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yín, ẹ̀yin tẹ́ ń fa ìjà ní ilẹ̀ Yorùbá. Níbo ni eléyìí ti ṣẹlẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, bí owó epo rọ̀bì ṣe máa rí ló máa sọ iye tí a máa ta epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún rúgbó bọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ wá gbọ́ eléyìí o. Eléyìí tún lágbára púpọ̀ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti tako ìgbésẹ̀ àwọn ọmọ Yorùbá wípé àwọn nǹkan tí wọ́n ń pè fún Yorùbá Nation, wọ́n ti tako ìgbésẹ̀ àwọn nǹkan tó jọ bẹ́ẹ̀, tí wọ́n sì sọ wípé restructuring làwọn fẹ́ pẹ̀lú àwọn ẹ̀yà Ohanaeze Ndigbo. Níbo lélẹ́yìí ti tó wáyé? Kí lọ́jọ́ fàdé ibi tó di wípé wọ́n fi ọwọ́ sowọ́pọ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní kò ní dọ̀la. Ẹ wo ọkọ̀ tó lọ pa àwọn èèyàn mẹ́fà nínú ìdílé kan. Eléyìí lágbára púpọ̀. Gbogbo àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan ni mo ti ṣe tán láti máa mú wá sí etí ìgbọ́yín láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, bí n bá dé kí wàá máa yànnàná ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, gẹ́gẹ́ bí a ti kó wá fún yín ní àárọ̀ òní. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ wá nǹkan ìdílé ká bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ́yín. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, èyí tí ó sọ lọ́jọ́bọ̀ Thursday àná níbi tó ti ṣe ìlérí wípé ẹ wò ó, èmi àti àwọn akẹgbẹ́ mi á rí wípé gbogbo owó tí wọ́n ná nínú ètò ìṣúná ọdún 2025 ọdún tí a wà yìí ó ní ipa rere nínú ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀ o, ojú gbogbo wa ni ó máa ṣe. Bákan náà wọ́n ti rọ àwọn bíi Iléeṣẹ́ mínísítírì àti àwọn àjọ lọ́lọ́kan-ò-jọ̀kan ní pé ẹ wò ó, ohun tá à ń ṣe yìí, ẹ jẹ́ kó lọ pẹ̀lú nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe fún àwọn ará ìlú tí yóò mú àtúnṣe bá wọn. Akpabio òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ lórí àbá ètò ìṣúná ọdún 2025 èyí tí ó ń wáyé fún àgbéyẹ̀wò lásìkò yìí ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ níbi ìpàdé náà, níbẹ̀ ló ti ṣe àpèjúwe wípé ẹ wò ó, ọdún 2025 yìí a fẹ́ jẹ́ kó ní ìtumọ̀ nípa ti ètò ìṣúná èyí tí à ń gbéyẹ̀wò lásìkò yìí fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, a fẹ́ ṣe ohun tó máa dàbí ọ̀pákùtẹ̀lẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti bí àwọn náà yóò ṣe máa rí àǹfààní gbà lára àwọn owó tó jẹ́ owó gbogbo wa lórílẹ̀-èdè Nàìjíríà. Akpabio sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ètò ìṣúná ọdún 2025 yìí ó fẹ́ dàbí ìdápadà sí ipò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ṣíṣe ètò àlàáfíà, àwọn nǹkan mèremère fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọkàn mi balẹ̀ lórí àwọn aṣòfin mi wípé wọ́n ní nǹkan tí wọ́n lè ṣe àmúlò láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ pé àwọn ìṣòro kéékèèké là ń kojú lásìkò yìí, ṣùgbọ́n iṣẹ́ tí ó wà ní iwájú wa ni láti rí pé a ṣe dójú àmì. Ẹ wò ó, Godswill Akpabio, abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ ọ́, wọ́n ní gbogbo owó tí wọ́n máa ná nínú ọdún yìí nípa ti ètò ìṣúná ọdún 2025, wọ́n gbọ́dọ̀ ní ipa rere nínú ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àtẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Lánàá òde yìí ní ìpàdé kan wáyé láàrin àwọn gómìnà gómìnà ní orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ibi tí ọ̀rọ̀ dẹ̀ padà yọrí sí láàrin àwọn gómìnà àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ní àná òde yìí níbi tí ìpàdé ti wáyé ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn gómìnà gómìnà ni wọ́n ti kọ́kọ́ ṣe kí ni, wọ́n ti kọ́kọ́ gba ìtọ́ ara wọn dámì nípa ti ètò àbá ètò ìṣúná èyí tí a mọ̀ sí àtúnṣe owó orí, gẹ́gẹ́ bí ìyẹn tax reform bill, àbádòfin àtúnṣe owó orí tí ó ti ń pariwo ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn. Wọ́n ní àná níbi ìpàdé àwọn gómìnà pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti gba ìtọ́ ara wọn dámì pé ó dá o, bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ leléyìí, àwa náà ti ṣe tán láti ṣe kíni, láti fi àyè gba irúfẹ́ àbádòfin yìí, ṣùgbọ́n kò wá tọ́ síbẹ̀ o. Ẹ wá gbọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àwọn gómìnà gómìnà wọ̀nyí ni wọ́n ti wá kọ àbádòfin kan èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó orí ọjà VAT, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní àwọn gómìnà yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, àti gbà láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àbádòfin àtúnṣe owó orí, ṣùgbọ́n ẹ rí ti àbádòfin owó orí ọjà VAT èyí tí ẹ̀ ń pariwo rẹ̀ lásìkò yìí wípé tó fẹ́ gbé kalẹ̀, àwọn ò ní ṣe kí ni, àwọn ò ní fi taratara gba ìyẹn rárá o. Ẹ fún wa lásìkò ká lọ ṣe kí ni, ká lọ ṣe àgbéyẹ̀wò rẹ̀ bó ṣe máa bá wa mu ní ìpínlẹ̀ wa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Àwa tẹ̀síwájú wípé ẹ wò ó, eléyìí tí à ń sọ yìí nípa ti àbádòfin owó orí ọjà bí a ṣe máa pín, eléyìí tún jẹ́ nǹkan tó máa ṣe kíni, tó máa fẹ́ fa wàhálà fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni àwọn gómìnà yìí gómìnà ni wọ́n fà títí ní àná níbi ìpàdé wọn tí ìròyìn fi wá lu jáde wípé ẹ wò ó, àwọn gómìnà orílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n ti tako ìsúnsókè ti owó orí ọjà tí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún àbádòfin àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́yìn náà lọ ṣe ẹ̀rí rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé jáde kàṣàgbà ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ epo kò ṣe ọ̀rọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ epo petrol ẹ̀ka ti ìpínlẹ̀, aṣòfin Heineken Lokpobiri, òun ni ó ti sọ ọ̀rọ̀ kan lọ́jọ́bọ̀ Thursday àná nígbà wò ó bí nǹkan ṣe ń ṣe ségesège nípa ti ọ̀rọ̀ owó epo petrol ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ó ní ẹ wò ó, ohun tí ó lè fa owó epo petrol lọ sókè wá sí ilẹ̀, òun ni ohun tí a bá rí rà nípa ti epo rọ̀bì nípa ti ọjà àgbáyé. Gẹ́gẹ́ bí aṣòfin ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ epo petrol ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí, òun ní lótìtọ́ àti lódodo ní awuyewuye tí ń lọ káàkiri ní pé owó epo ló tún ṣe é ṣe kó gbé owó léré lásìkò yìí. Ṣùgbọ́n ẹni tí ń ṣe Làkóbìrì yìí ó wá tọ́ka sí àwọn nǹkan kan wípé ẹ wò ó, kì í ṣe kó wù wá láti máa fi ọwọ́ sun sókè àbí fọwọ́ fà á wálẹ̀. Ohun tá a bá pàdé lọ́jà àgbáyé, ìyẹn international market, nípa ti epo rọ̀bì yẹn crude oil, ló máa sọ iye tá a máa ta àwọn epo petrol ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ ní àsìkò yẹn wípé ẹ wò ó, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, àwọn nǹkan ò tí ì dúró déédéé, wọn ò tí ì àti lè sọ pé báyìí la ṣe máa ta àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nígbà ohun tá a bá rí ní ọjà àgbáyé ni wọ́n máa determine bí a ṣe máa ta epo petrol ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn lásìkò tí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ kan lórí wípé wọ́n ń ṣàlàyé bí ọ̀rọ̀ owó epo petrol ṣe fẹ́ ṣe ìpalára fún epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò, ẹ má ti ìyá má jẹ́ ká sọ yẹn, ṣùgbọ́n ohun tí òun mọ̀ ní wípé bí owó epo rọ̀bì bá ṣe rí lọ́jà àgbáyé ló máa sọ iye tí a máa ta epo petrol ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ ló gba ẹnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ wípé ẹ wò ó, bí iye owó epo rọ̀bì ṣe rí lọ́jà àgbáyé ló máa sọ iye owó tí a máa ta epo petrol ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, ẹ lọ gba balance rẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe jáde ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ yìí èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ hàn sí àwọn èèyàn kan tí ó ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ilé ẹ̀kọ́ gíga lọ́lọ́kọ̀ọ́jọ̀kan lórí owó rọ̀gbùrọ̀gbù èyí tí wọ́n yóò máa san lórí iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti wá sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìfilọ́lẹ̀ ẹ̀rọ amúnáwá láti ibi oòrùn solar power sí àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jáde ní ọjọ́bọ̀ Thursday àná níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde ti ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó, ìyẹn UNILAG. Gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ti ṣe wà níbi ìpàdé níbi ayẹyẹ náà ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún yìí ó wọ́n ní fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní pé níbi tọ́rọ̀ dídùn yìí lórí ọ̀rọ̀ wípé ó dàbí pé owó iná mọ̀nàmọ́ná ó fẹ́ máa ṣe àwọn ilé ẹ̀kọ́ gíga lẹ́yìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà ló wá jẹ́ kí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti fi ọ̀rọ̀ kan léde wípé láìpẹ́ láì jìnnà ẹ̀rọ amúnáwá láti ibi oòrùn yẹn solar panel yóò bẹ̀rẹ̀ sí ní wà ní àwọn ilé ẹ̀kọ́ gíga lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà ní àná Òde yìí, ẹ rí gbogbo ẹ̀gbọ́n lẹ́kùnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Vanguard èyí tí ó jáde. Kódà ìwé ìròyìn Punch, wọ́n Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ìròyìn eléyìí ó mà ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọdún wo la tó fẹ́ bọ́ lọ́wọ́ àwọn ará bí yìí? Kí Ọlọ́run ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ gbé oríyìn fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà fún àṣeyọrí kan èyí tí wọ́n tún ṣe ní àná òde yìí nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ọmọ ológun kan tí a mọ̀ sí Safe Haven ni wọ́n máa tún ṣe gudugudu méje yàyà mẹ́fà láti ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn ènìyàn 18 tí àwọn ajínigbé ti kó sí ìhámọ́ wọn fún ọjọ́ pípẹ́ pípẹ́. Bákan náà ni wọ́n tún rí ọwọ́ tó àwọn agbésùmọ̀mí 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún àwọn ọmọ ológun Safe Haven, ìyẹn ọ̀gágun Major Zakomo, ṣe fi eléyìí léde fún àwọn oníròyìn ní ìpínlẹ̀ Plateau lọ́jọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àṣìṣe débẹ̀ ni o, kì í kàn ṣe wípé a kò bára wa níbẹ̀ lójijì. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ọ̀rọ̀ náà fún àwọn oníròyìn wípé a gbìyànjú nípa ti àwọn information, àwọn ìròyìn tí a gbọ́ lábẹ́lẹ̀ ní pé àwọn aráabí yìí, níbi tí wọ́n máa ń fi orí pamọ́ sí rèé ní àwọn inú igbó kan tí wọ́n pè ní Bangalala àti Kìníṣì. Ní nǹkan bí oṣù 2 sí ẹ̀yìn ni wọ́n ti wà nínú igbó yìí tí wọ́n sì ti ń da omi àlàáfíà ìlú rú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ó wá tẹ̀síwájú ní pé gẹ́lẹ́ tí àwọn ṣe ìkọlù sí àwọn aráabí yìí, àwọn neutralize, àwọn pa àwọn agbésùmọ̀mí kan, àwọn ṣe bẹ́ẹ̀, àwọn pa wọ́n, àwọn sì ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn èèyàn tí wọ́n ti jí gbé sínú kọ́lọ́fín wọn fún ọjọ́ pípẹ́. Bákan náà àwọn tó rí àwọn oríṣiríṣi èròjà ológun agbára àwọn dìgbà lọ́wọ́ àwọn aráabí yìí. Wọ́n sọ di mímọ̀ ní pé gbogbo àwọn táwọn ṣe ìdóòlà ẹ̀mí fún yìí ni wọ́n ti lọ ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti lọ darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn, gẹ́gẹ́ bí àwọn ti ṣe ṣe ìrànlọ́wọ́ fún wọn láti ọ̀dọ̀ agbésùmọ̀mí. Ẹ wò ó, wọ́n sọ di mímọ̀ sí iwájú wọn ní eléyìí kò ní tán síbẹ̀ o, àwọn á sì máa ṣe iṣẹ́ àwọn takuntakun sí iwájú sí i láti rí i pé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe kíni, ó rí ẹsẹ̀ múlẹ̀. Àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà Safe Haven, àwọn náà tún gbìyànjú, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nípa ti bí wọ́n ṣe ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n wà ní kọ́lọ́fín àwọn ajínigbé, tí wọ́n sì gba àwọn padà, tí wọ́n sì rí àwọn agbésùmọ̀mí yìí, tí wọ́n sì rí wọn mú. Ìyẹn jẹ́ ọ̀kan nínú ìwé ìròyìn tó jẹ́ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kí ẹ lọ kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n sọ eléyìí, ṣùgbọ́n kí n tó sọ eléyìí lè lágbára púpọ̀. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn-ún, bí n bá dé kí wá bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn tó kù nípa ti ìjà tó bẹ́ sílẹ̀ ní ilẹ̀ Yorùbá àti ọ̀rọ̀ tí Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n sọ nípa ti ohun tí wọ́n fẹ́ tó yàtọ̀ sí ti àwọn ọmọ Yorùbá kan. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, Ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì tí a wà yìí. Níbí làwọn ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti ń ṣe. Ẹ sì ti mọ̀ wípé a ti mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà ni a fi ń sọ ọ́ di mímọ̀ fún yín pé ẹ̀yin tí ẹ fẹ́ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ, ẹ kàn sí wa nípa ti ìpolówó ọjà ká lè fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Àwọn tó ti bá wa dúró pọ̀ lọ́nà ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta dídùn lọ́sàn-án aṣọ fún yín tẹ́ bá gbé ìpolówó ọjà yín wá sí ọ̀dọ̀ wa. Ó dá o, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tuntun bu omi rin fífi ara jìn fún ìdàgbàsókè ohun tó dàbí oògùn ìwòsàn fún àrùn kan tí a mọ̀ sí Lassa fever. Wọ́n ti tẹnumọ́ wípé ẹ wò ó, láti ṣe ìdáàbòbò fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kò ní tẹsẹ̀ dúró nípa ti ṣíṣe ìpèsè oògùn ìwòsàn fún àrùn Lassa fever ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí? Alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera àti ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú, ìyẹn Mohammed Ali Pate, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ìfilọ́lẹ̀ kan èyí tí ó wáyé, èyí tí ó sì ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti mẹ́nuba ọ̀rọ̀ Lassa fever yóò. Ó ní Lassa fever ó máa dàbí ìṣòro tó ń dúnkokò mọ́ ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà ní o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ohun tí àwọn ń ṣe lásìkò yìí ni wípé a fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan láti rí wípé àrùn Lassa fever yìí kò ṣe bẹ́ẹ̀ o, kò gbin ilẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà àti wípé kò mú ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ. Pate ó ṣàlàyé bí àwọn nǹkan wọ̀nyí bí oògùn ìwòsàn yẹn vaccine fún Lassa fever yìí yóò ṣe máa wà nílẹ̀ ọlọ́pọ̀ yanturu. Ó ní àsọ di mímọ̀ fún yín pé a ti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn àjọ àgbáláyé àti àjọ ìbílẹ̀ kan láti ṣe àwọn iṣẹ́ ìwádìí láti lè rí pé ohun tí a fẹ́ bẹ̀rẹ̀ yìí ó jẹ́ àṣeyọrí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ wípé ìjọba àpapọ̀ ni wọ́n ti rí wípé oògùn ìwòsàn fún àrùn Lassa fever yìí nìkan ló lè ṣe àwọn nǹkan láti gbé igi dínà àtànkálẹ̀ àrùn yìí ní káàkiri ilẹ̀ adúláwọ̀ tí kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan. Ṣùgbọ́n lásìkò yìí ó ní ẹ wò ó, a máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn àjọ international àti ti ìbílẹ̀ kan láti rí pé ọ̀rọ̀ àrùn Lassa fever yìí kò jẹ́ ìdúnkokò mọ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n tún gbé ìgbésẹ̀ alágbára wípé àrùn Lassa fever kò ní ṣe bẹ́ẹ̀, kò ní rí ẹsẹ̀ múlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ògùn níbi tí ó ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjà àwọn tani, àwọn àgbẹ̀ àti àwọn darandaran Fúlàní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n mà tuntun ṣe bẹ́ẹ̀, wọ́n tuntun gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan láàárín àwọn àgbẹ̀ darandaran àti àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ aroko bọ́dúndé. Wọ́n ní nínú ìgbìyànjú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní ìjọba nínú ìjọba ìpínlẹ̀ Ògùn ló wá mú kí ìjọba ìpínlẹ̀ Ògùn gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan lásìkò yìí wípé lára ìgbìyànjú wa o láti jẹ́ kí oúnjẹ pọ̀ lọ́pọ̀ yanturu nílẹ̀ àti fún ààbò fún àwọn àgbẹ̀, ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò kan tí a mọ̀ sí Agro Rangers láti máa ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ṣíṣe àgbéyẹ̀wò kí ló ń fa ìjà gan láàrin àwọn àgbẹ̀ aroko bọ́dúndé àti àwọn darandaran Fúlàní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀.
Alábòójútó fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ààbò oúnjẹ Bólú Owótọ́mọ, òun ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe igbákejì àwọn Agro Rangers àti àwọn àjọ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC, Abdulrahman Wahidi, lọ́jọ́bọ̀ Thursday àná ní ìlú Abẹ́òkúta. Níbẹ̀ ni Owótọ́mọ ti sọ di mímọ̀ wípé ẹ̀ka iléeṣẹ́ tirẹ̀ ni yóò máa gbìyànjú láti máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn Agro Rangers yìí láti fi òpin sí àwọn ìwà kan tó ní ṣe pẹ̀lú dídìtẹ̀gbà ilẹ̀ àbí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ ọ̀gbìn ní ìpínlẹ̀ Ògùn. Ó ní ìbáṣepọ̀ yìí ni yóò rí wípé àwọn àgbẹ̀ wọ́n ṣe kí ni wọ́n gbájúmọ́ ohun tó ní ṣe pẹ̀lú ìpèsè oúnjẹ láìsí wàhálà fún wọn láti ọ̀dọ̀ àwọn darandaran Fúlàní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà èyí tí ó wáyé lánàá. Nígbà tí igbákejì tí àwọn Agro Rangers yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, a dúpẹ́ wípé irú ìgbésẹ̀ yìí ó ń ti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó ń ti ọ̀dọ̀ wọn wá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ògùn àwa náà ti ṣe tán o láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ wa láti lè rí pé oúnjẹ wà ńlẹ̀ ní ọ̀pọ̀ yanturu, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wàhídì wá rọ gbogbo àwọn àgbẹ̀ àti àwọn darandaran Fúlàní lákòótán wípé ẹ dákun, gbogbo ohun tí ó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin ẹ tẹ̀lé láti gbé igi dínà ìjà àbí aáwọ̀ kan èyí tí ó lè ṣe kíni tí ó lè máa wáyé láàrin yín. Ẹ má jẹ́ kí ẹ máa ṣe òfin lọ́wọ́ ara yín, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o láti yanjú ọ̀rọ̀ aáwọ̀ láàrin àwọn àgbẹ̀ àròkọ bọ́dúndé àti àwọn darandaran Fúlàní láti rí pé oúnjẹ wà nílẹ̀ lọ́pọ̀ yanturu ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn. Inú ìwé ìròyìn wọn mo ti rí, inú ìwé ìròyìn Platform Times, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ìjà kan èyí tí ó ń bẹ́ sílẹ̀ ní ilẹ̀ Yorùbá o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ aládé, ẹ wá gbọ́ eléyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adémọ́lá Adélékè ló ti kàn án nípa o ìséde ní àwọn agbègbè kan ní ìlú Ìfọ̀n àti Ìlòbù ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí ìjà kan èyí tó bẹ́ sílẹ̀ ní agbègbè náà lórí wípé àgbálẹ̀ àkùgbalẹ̀ òun ló fa ìjà o. Ló bá di wípé àwọn èèyàn ń lépa ara wọn, wọ́n ń lépa ẹ̀mí ara wọn ní agbègbè yẹn ní ilẹ̀ Yorùbá. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti wá pa á láṣẹ o wípé lójú ẹsẹ̀ báyìí gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò ẹ dákun, ẹ yá ẹ bẹ̀rẹ̀ sí ní lọ sí agbègbè tí ọ̀rọ̀ kàn yìí kẹ́ lè rí wípé àlàáfíà ó jọba ní ìlú yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gómìnà Adeleke tún pa á láṣẹ wípé ẹ wò ó, ẹni tẹ́ bá rí pé ó jẹ̀bi ìwà dídàlúrú, fífa ogun láàrin ìlú méjèèjì yìí, ẹ fi ọwọ́ òfin gbé. Gómìnà wa rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọba aládé àti àwọn olórí ìlú tó fi mọ́ àwọn alẹ́nulọ́rọ̀ ní ìlú tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ wò ó, ẹ bá wa fi ọwọ́ sowọ́pọ̀ láti tán ìṣòro yìí kó má bàa fẹjú kẹ̀kẹ́ jù báyìí lọ, torí pé ilẹ̀ Yorùbá ilẹ̀ alálàáfíà ni o, a sì gbọ́dọ̀ fi irúfẹ́ eléyìí ká fi máa ṣe kí ni ta àbùkù bá ilẹ̀ Yorùbá. Eléyìí ló jẹyọ láti ọwọ́ ẹni tí ń ṣe alábòjútó fún ìròyìn ẹni tí ó súnmọ́ gómìnà Adeleke, ìyẹn Olú ọmọ Kọ́lápọ̀ Álímì, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ní nǹkan bíi àná tí ìjà náà bẹ̀rẹ̀ báyìí ni gómìnà ti pàṣẹ ìséde ní agbègbè méjèèjì tí ọ̀rọ̀ náà kàn. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló bẹ̀rẹ̀ sí ní wáyé látàrí ìjà èyí tí ó ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn ìlú Ìfọ̀n àti Ìlòbó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti wáyé. Látàrí gbogbo àwọn nǹkan wọ̀nyí ló bá di wípé wọ́n dúnkùkù mọ́ra.
Wọn. Ṣùgbọ́n ní gbogbo ẹ̀ pátápátá, wọ́n ní gómìnà ti bá wọn dá sí o. Wọ́n sì ti pa á láṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé ọ̀rọ̀ bíi wàhálà bíi nǹkan jàǹdùkú, bíi dídàlúrú ní ilẹ̀ Yorùbá, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ò ní fẹ́ o. Àwọn fẹ́ jẹ́ kí àlàáfíà kó jọba. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ti fi àwọn ẹ̀ṣọ́ aláàbò ránṣẹ́ sí àwọn ìlú méjèèjì tí wọ́n fẹ́ máa fa wàhálà ní ilẹ̀ Yorùbá o. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní, kẹ́ lọ wo ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti ṣe mú ìròyìn yẹn wá sí etí ìgbọ́nyín o. Ẹ wá gbọ́ eléyìí. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re àti àwọn ẹ̀yà Ohanaeze Ndigbo. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí àwọn ẹgbẹ́ Ohanaeze Ndigbo lórí ìgbésẹ̀ àwọn ọmọ Yorùbá kan tí wọ́n sọ pé Yorùbá Nation ni àwọn fẹ́, ṣùgbọ́n wọ́n tún sọ lẹ́yìn wípé àwọn tó fẹ́ nǹkan báyìí. Ṣùgbọ́n ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí a ṣe ń kí ẹni tí ń ṣe ààrẹ tuntun ti ẹgbẹ́ Ohanaeze kú oríire bó ṣe jáwé olúborí, ohun tí àwọn fẹ́ sọ fún lásìkò yìí ni pé fi ipò rẹ fi bu omi rin ìbáṣepọ̀ wa ká lè mú restructuring wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà fún ìṣọ̀kan. Ẹgbẹ́ ilẹ̀ Yorùbá kan Afẹ́nifẹ́re ni wọ́n ti rọ olórí tuntun, ààrẹ tuntun ti ẹgbẹ́ Ohanaeze Ndigbo, aṣòfin John Azuta Mbata, wípé wò ó, gẹ́gẹ́ bí a ti ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ìwọ àti ìgbìmọ̀ rẹ látàrí bí ẹ ṣe ṣe kíni jáwé olúborí nínú ẹgbẹ́ yín, a fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ wípé ìbáṣepọ̀ tó ń bẹ láàrin wa jẹ́ kó máa tẹ̀síwájú síbẹ̀ o nípa ti ohun tí à ń pè fún ìyẹn restructuring ní orílẹ̀-èdè Nàìjíríà fún ìṣọ̀kan. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi rán ẹni tí ń ṣe àkọ̀wé ètò ìpolongo wọn, Ọba Ọládípọ̀ Ọláìtàn, àti ọmọọba Justice Fálóyè, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gúúsù ìwọ̀ oòrùn ni àwa náà ṣe kíni ni àwa ní àwa náà máa ń mójútó lápọ̀dọ̀ tiwa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jẹ́ ká ṣe ìpèsè àyíká fún ìgbélárugẹ àṣà, ètò òṣèlú àti ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Yorùbá yìí, ìyẹn Afẹ́nifẹ́re, ni wọ́n wá sọ di mímọ̀ fún ẹgbẹ́ Ohanaeze nígbà ẹ wò ó, ohun tá a jọ ń lépa nǹkan kan náà la jọ ń lépa o nípa ti ohun tó dára fún ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, restructuring. Òun ni ẹ wò ó, relationship, ìbáṣepọ̀ tó wà láàrin wa, ẹ má jẹ́ kó dá lórí ètò òṣèlú nìkan, ẹ jẹ́ kí ó dá lórí ìṣọ̀kan ohun tí a jọ fẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ restructuring. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ pa Reuben Fásọ̀rántì ṣe fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, ẹ̀yin ẹgbẹ́ Ohanaeze, nǹkan náà ní wá o, mo kí olórí yín, mo kí ààrẹ yín tuntun ní pé ẹ kú oríire. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn Afẹ́nifẹ́re tún sọ di mímọ̀ pé ẹ wò ó, àwa ti ṣetán o láti bá yín fi ọwọ́ sowọ́pọ̀ nípa ti àwọn nǹkan tí yóò mú ìṣọ̀kan àti ohun mèremère tó dá wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Afẹ́nifẹ́re àti àwọn ẹ̀yà ẹgbẹ́ ẹ̀yà kan lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe kíni ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ ká lè mú restructuring wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá wọ́n ti tako ìgbésẹ̀ àwọn ọmọ Yorùbá o nípa bí wọ́n ṣe sọ di mímọ̀ pé restructuring ni àwọn fẹ́ pẹ̀lú àwọn ẹ̀yà Ohanaeze Ndigbo. Ìyẹn jẹ́ ọ̀kan ìròyìn ẹ tẹ́lẹ̀ bá pàdé nínú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ eléyìí o, ṣe rántí ìṣẹ̀lẹ̀ ìyẹn ti Ṣẹ́gun Olówó Kéré tí wọ́n dá ẹjọ́ ikú fún torí pé ó lọ gbé adìyẹ tí ọ̀rọ̀ kò sì rí bẹ́ẹ̀. Eléyìí kó má bàa tún wá dirúfẹ́ èyí tó ṣẹlẹ̀ yìí gangan sẹ́yìn, òun ló tún jẹ́ kí n fẹ́ mú ẹnu bà ìròyìn yìí o. Arákùnrin kan ẹni 30 ọdún, Adéníyì Akínpẹ̀lú, ni wọ́n ti mú ojú rẹ̀ bá ilé Ẹjọ́ májísírèètì ti ìlú Adó Èkìtì látàrí pé wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó lọ jí ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀ ni wọ́n ní arákùnrin yìí lọ jí gbé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wọ́ tuurutu dé ilé ẹjọ́ májísírèètì lánàá, tí wọ́n sì ń fi ẹ̀sùn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tí wọ́n fi kàn án ní pé ó lọ jí ẹlẹ́dẹ̀ ní o. Ẹnìkan tó jẹ́ olùtakò ní ilé ẹjọ́, Inspector Olúbù Àpáta, ló sọ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé ẹ wò ó, ṣe rí arákùnrin yìí tó ó dúró yìí ló jẹ̀bi ẹ̀sùn jíjí ẹlẹ́dẹ̀ gbé ní ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tí ó kọjá. Ní bákan náà, ó tún ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ 3 oṣù kejìlá ọdún tí ó kọjá ní ìlú Adó Èkìtì. Wọ́n ní ẹ wò ó, nígbà tí wọ́n yóò ka ẹlẹ́dẹ̀ tí arákùnrin yìí ti jí gbé, wọ́n ní márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹlẹ́dẹ̀ tí arákùnrin yìí jí gbé, èyí tí wọ́n fi sí ìkáwọ́ rẹ̀ láti máa ṣe àmójútó àwọn ẹlẹ́dẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ̀rọ̀ sí iwájú, wọ́n ní ẹlẹ́dẹ̀ yìí gangan ló jẹ́ ti arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Balógun Ọpẹ́yẹmí. Àpáta sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, irú ẹ̀sùn báyìí ó yẹ fún ìjìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ ilé ẹjọ́ ní pé ẹ wò ó, ẹ bá dára kẹ́ ṣe kí ni, ẹ jẹ́ ká fi àyè sílẹ̀ fún iṣẹ́ ìwádìí lọ sí iwájú àti sí iwájú. Mi ò ní kẹ́ má ṣe ohun tí ẹ fẹ́ ṣe lénìí o, ṣùgbọ́n èmi ò bá gba ilé ẹjọ́ yìí lámọ̀ràn fún iṣẹ́ ìwádìí lórí nǹkan tí ó ṣẹlẹ̀ yìí gangan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá bí ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn ní ọ̀rọ̀ wípé ṣó jẹ̀bi àbí ò jẹ̀bi, ó ní ẹ wò ó, mi ò jẹ̀bi gbogbo nǹkan tí wọ́n fi kàn mí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí adájọ́ ẹni tí ó jẹ́ Ọpẹ́yẹmí Ẹ̀sán ẹ̀yẹn náà tún rọ lára àwọn agbẹjọ́rò ni o, ó wá rọ ilé ẹjọ́ wípé ẹ dákun, ẹ gbónídúró oníbàárà mi yìí. Ó sì ṣèlérí wípé oníbàárà yìí yóò sanwó ìtanràn, yóò sanwó onídùúró yìí bí ó bá fẹ́ gba ìtúsílẹ̀ lẹ́nìí. Nínú ìdájọ́, adájọ́ àgbà ìyẹn Chief Magistrate arábìnrin Taiwo Àjíbádé, lótìtọ́ àti lódodo wọ́n gba onídùúró arákùnrin yìí pẹ̀lú owó tí iye rẹ̀ jẹ́ 200,000 naira pẹ̀lú ṣọtí kan, onídùúró kan tí ó ní irúfẹ́ owó náà ní ọwọ́. Wọ́n sì sún ẹjọ́ náà sí ọjọ́ 14 oṣù kejì ọdún tí a wà yìí fún ọjọ́ gbígbọ́ ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, arákùnrin kan rèé o, wọ́n wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó lọ ṣe kíni, ó lọ jí ẹlẹ́dẹ̀ gbé. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Ìyẹn jẹ́ ọ̀kan lára àwọn ìròyìn yẹn tí mo ní kí n mú wá sí etí ìgbọ́yín. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ tẹ̀bí tará. Lágbára Ọlọ́run, àní kó sọ́wọ́ ikú òjijì kò ní ṣe bẹ́ẹ̀, kò ní wọlé pa wá o. Eléyìí ló ní ṣe pẹ̀lú bí ọkọ̀ akẹ́rù kan, ìyẹn tírọ́ọ̀kì, ṣe lọ yàbá mọ̀lẹ́bí kan ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí òun ló ṣẹlẹ̀ ẹ̀ ní òwúrọ̀ àná níbi tí ọkọ̀ akẹ́rù kan ó ti yà wọ ilé ìgbé kan ní ìjọba ní ìlú Òkété ní ìjọba ìbílẹ̀ Òyìnmìnì ní ìpínlẹ̀ Benue. Wọ́n ní eléyìí ó gba ẹ̀mí lẹ́nu ènìyàn 14, tó sì jẹ́ pé lára àwọn 14 yìí, èèyàn 6 nínú mọ̀lẹ́bí kan ni wọ́n gba ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Nígbà tí àwọn ènìyàn ó ṣojú mi kòró yóò fi sọ ọ́ di mímọ̀ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe rí. Wọ́n ní ẹ wò ó, ní nǹkan bí aago 5 àárọ̀ ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nígbà tí àwọn mọ̀lẹ́bí yìí wà lójú oorun, nígbà tí àwọn mọ̀lẹ́bí yìí wà lójú oorun tí àwọn mùsùlùmí sì ń ṣe àdúrà òwúrọ̀ wọn ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọkọ̀ yìí ló dàbí pé ó sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù, ló bá ṣe bẹ́ẹ̀ ló bá mú orí lọ sí ọ̀dọ̀ àwọn aráabí yìí ní ilé tí wọ́n gbé. Wọ́n ní àwọn mọ̀lẹ́bí yìí, ìyá, ọmọkùnrin, ọmọbìnrin, àwọn mọ̀lẹ́bí Mẹ́ta ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ara kááṣá ìṣẹ̀lẹ̀ yìí tó fi di wípé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n sọdá sí ọ̀run àrèmábọ̀. Àwọn ará agbègbè yìí wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ ìjánu ọkọ̀ bó ṣe sọnù lọ́wọ́ awakọ̀ yìí, tí wọ́n sì sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí ló ṣokùnfà bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe wáyé o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Benue, ìyẹn Steve Ayọ̀délé, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o. Ó ní nǹkan bí aago 6 àárọ̀ ni àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà wípé awakọ̀ kan òun ló ti pàdánù ìjánu ọkọ̀ rẹ̀, èyí tó mú kó lọ fi orí sọ ilé kan tó sì pa àwọn mọ̀lẹ́bí kan dànù. Àwọn mẹ́fà nínú mọ̀lẹ́bí kan ní awakọ̀ yìí ni ó ṣekú pa. Bákan náà, ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Ketri Anini, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o, tó sì sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí ìṣẹ̀lẹ̀ ńlá ni ó jẹ́ fún àwọn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ìyẹn kó má tún ṣẹlẹ̀ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, àní tí ojú oorun dojú ikú láṣẹ ọba mi aláwùrábí, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, níbí la ó fi rí mọ́ fún ti àárọ̀ ní ewu lẹ́fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ohanaeze Ndigbo àti ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n fi tí wọ́n tako ti ìgbésẹ̀ àwọn ọmọ Yorùbá wípé restructuring làwọn fẹ́ sẹ́, àwọn òfẹ́ kan mìíràn fún ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ẹ ti gbọ́ ìjà tí ó wáyé ní ilẹ̀ Yorùbá, àwọn ará ìlú Ìfọ̀n àti Ìlúbú. Ẹ wò ó, irúfẹ́ ìgbésẹ̀ tí gómìnà gbé yìí, kí lè rí sí gbogbo ẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹni tó wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ látàrí pé ó lọ jí ẹlẹ́dẹ̀, kí lè rí sí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ òní bàjẹ́. Ojú ní mímì kí n ṣàmì fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.